Olóṣó kan gún oníbàárà rẹ̀ pa ní ìpínlẹ̀ Èkó ní ọ̀rọ̀ di ti ọ̀rọ̀ ọlọ́pàá. Obìnrin aṣẹ́wó kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joy Calvin ni a gbọ́ pé ó ṣekú pa oníbàárà rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀kàfọ̀ nítorí owó tí ó yẹ kí ọkùnrin náà san fún lẹ́yìn ìbálòpọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lọ́jọ́ Ajé, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2024 ní Jakande Estate, Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ohun tí a gbọ́ ni pé Ọ̀kàfọ̀, ẹni ọdún 48, gbé Joy wálé láti bá ṣeré ìfẹ́ kí ó sì fún un ní owó tí wọ́n jọ dúnàádúrà ní àárọ̀ ọjọ́ kejì. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ mọ́ tí olóṣó náà béèrè owó, Ọ̀kàfọ̀ kò mú àdéhùn náà ṣẹ. Èyí fa àríyànjiyàn láàrin àwọn méjèèjì, èyí tí ó mú kí arábìnrin Joy fi ìbínú mú nǹkan olóró jáde tí ó fi gún Ọ̀kàfọ̀. Lẹ́yìn tí ó gún Ọ̀kàfọ̀ náà tán ni kò mọ ohun tí ó ń ṣe, èyí padà já sí ikú fún un. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, fi ìṣẹ̀lẹ̀ náà léde nínú àtẹ̀jáde kan, ṣàlàyé pé olùfisùn kan fi tó wọn létí ní àgọ́ ọlọ́pàá tó wà ní Ìlàsàn nípínlẹ̀ Èkó pé ní nǹkan bíi aago 6 kù ìṣẹ́jú 28 ní aṣẹ́wó kan, Joy Kevin, gún ọ̀rẹ́ òun Ọ̀kàfọ̀, ẹni ọdún 48, ní ilé rẹ̀ tó wà ní Jakande Estate ní Lẹ́kí nílùú Èkó. Ó ní àgbésùnmọ́jú ni Ọ̀kàfọ̀ fi olóṣó náà ṣe. Wọ́n sáré gbé Ọ̀kàfọ̀ lọ sí ilé ìwòsàn ìjọba tó wà ní Marina lẹ́kọ̀ọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, níbi tí dókítà ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti jáde láyé o. Lẹ́yìn èyí ni àwọn ọlọ́pàá lọ sí ibùdó ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí wọ́n sì ya àwọn àwòrán lóríṣiríṣi. Wọ́n gbé òkú Ọ̀kàfọ̀ lọ sí mọ́ṣúárì ìjọba tí ó wà ní Yaba fún ìtọ́jú àti àyẹ̀wò. Nípa aṣẹ́wó tí ó gún oníbàárà rẹ̀ pa náà, Hundeyin sọ pé àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú tí ó sì ti wà ní àhámọ́ wọn. Bákan náà ni wọ́n ní iṣẹ́ ń lọ lọ́wọ́ láti kàn sí àwọn mọ̀lẹ́bí Ọ̀kàfọ̀, bẹ́ẹ̀ ni ìwádìí pẹ̀lú sì ń lọ láti mọ ohun tó ṣẹlẹ̀ gan ní pàtó. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.